Báyọ̀ tó fẹ́ pa Ọlọ́run mímọ́. Báyọ̀ fẹ́ pa mí lọ́mọ. Bí mo ṣe lálàá yẹn nìyẹn o. Ẹ̀rù Ọlọ́run bà mí. Láyà mi kó sókè pípípípípípí. Mo ní mo gbọ́dọ̀ sáré débi wá sọ fún ẹ. Ọlọ́run ò ní jẹ́ ká rí láburú o. Ṣé o ṣe pé wà tọkọ ẹ ń jàṣà?
Mummy, kò sọ̀rọ̀ bí ìjà. Àmọ́ tòótọ́ làlá tẹ́lá o.
Lọ́nà o?
Mommy, I am so lonely in this house. Oh. Mommy, ọjọ́ 3, ọjọ́ 4, Báyọ̀nlé ò kì í délé. Ìgbà míì kò tiẹ̀ ní wálé rárá. All in the name of pé òun lọ from one place to another níbi iṣẹ́ o, òun ò ráyè o. Mommy, I am not enjoying this marriage anymore. Kò dé nígbà kí n ṣiṣẹ́. At least I'm a graduate, even with masters. A máa lóun ò fẹ́ kí n ṣiṣẹ́. Ẹ wálé lálàá pé ó fẹ́ pa mí. Báyọ̀lé ti fẹ́ pa mí sáyé already o.
Ah, ó máa ṣe o. Ẹ̀dá ò ní tẹ́lọ́rùn ṣá. Lọ́mọlọ́mọ tó ń sáré bó ṣe máa jẹ, bó ṣe máa mú, tó tún máa jẹ ṣẹ́kù. Wíwálé tí ò wálé kò ṣe kó bóyá ó fi níbì kan tó ń lọ. Ṣé bí iṣẹ́ ló fi ń ṣe? Kí ló ń ṣe ẹ́? Ìwọ ò mọ iye ọdún tí bàbá ẹ̀ ń gbà mí tí ò ní wálé rárá tí mi ní rí. O ò mọ iye ọjọ́ orí ẹ̀ kó tó di pé orí bàbá ẹ̀ sójú tó fi mọ̀ pé this is actually my father. Ẹ̀ẹ́n, o ti ń sọ̀rọ̀ fáwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n ti wá ń kó ẹ ní kòkòkò. Sórí bó ṣe wà yìí, you're on your way out.
Oh, Mommy, understand me, Mommy. I am lonely in this house.
Ẹ̀ọ́dà náà, ọ̀rọ̀ ẹ yé mi. I have a suggestion for you. Wàá wá bẹ̀rẹ̀ sí ní lọ sí church dáadáa ju ti tẹ́lẹ̀ lọ.
Church?
Tó bá ti wà nínú bóyá choir ni o, bóyá ushering ni o, wàá join nìkan bẹ̀. Láàárín ọ̀sẹ̀, wàá máa lọ sí church bíi three times in a week. Tó bá di Saturday, ó compulsory pé kó lọ fún rehearsals. Tó bá wá dijọ́ Sunday, wàá ti wà ní church as a worker láti àárọ̀ bíi 7:30 yẹn, ó di 3 kẹ́ tó ṣe tán. By the time tó bá máa ṣe gbogbo yẹn, ó ò rí máa really wà lonely láti mọ̀ wípé ọkọ ẹ̀ ò sílé, ọkọ ò sílé, wá dẹ̀ máa fàdúrà ràn lọ́wọ́.
Oh, Mommy, ọ̀rọ̀ mi ò yé yín. Èmi ni mo mọ nǹkan tí mò ń face nínú ilé yìí, Mommy. You don't understand me.
Ẹ ó ti wá yé mi báyìí sí. Ẹ ọgbọ́n tún wà tá tún lè dá sí yẹn. Èmi á pọkọ ẹ̀. Màá ní kó jọ nítorí Ọlọ́run, kó fẹ́yàwó lé ẹ̀.
Ah ah.
Bẹ́ẹ̀ ni, tó bá fẹ́yàwó lé ẹ̀, ó ní wà lonely mọ́, wàá máa rẹ́ni bá sọ̀rọ̀. Wàá máa rẹ́ni tó jọ jẹ́ pé tó bá rẹ̀ gan, wàá rẹ́ni bẹ́ẹ̀ ṣóúnjẹ. Tọ́kọ ẹ bá dé, òun náà àtúrí bí lò sí, á lò sọ́tún, á lò sósì. Gbogbo àwọn nǹkan tó ń ṣe tó fi pé wàhálà ni ìyàwó kékeré yẹn, á máa bẹ́ẹ̀ ṣe, á máa bẹ́ẹ̀ fọkọ, á dẹ̀ máa ṣe kejì tiẹ̀. Yes.
Ah, Ọlọ́run ò ní jẹ́ o. Ah, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kí èmi rí wàhálà ìyàwó méjì o.
Tẹ́ ẹ̀ bá wá fẹ́ kọ́ lọ́hùn jẹ́ ẹ rí, á jẹ́ pé wàá ṣàgbéjẹ lọ́wọ́, wàá ṣe sùúrù tó pọ̀ bíi ti tèmi. Ah, wọn obìnrin máa ń ní sùúrù ilé ọkọ ni. Kí ló ń ṣe ẹ́? Ta ló fẹ́ fi tiẹ̀ jọ? Mi ò fẹ́ wàhálà o, àlá burúkú ò dẹ̀ níṣẹ́ lórí yín o. Ọlọ́run kan ló ní kí n tètè wá, Ọlọ́run ló rán mi sí ẹ o, kò dẹ̀ gbọ́ bí bọ́lọ́run ṣe sọ yẹn wípé kò ṣe sùúrù o. Èmi ń lọ lónìí o.
Ah ah. Ṣé wàá ní dúró jẹun ni?
Oúnjẹ kọ́ ló gbé mi wá bí, n tó gbé mi wá bí òun ni mo ti sọ yẹn.
Èèwọ̀, ọkọ mi ti pè mí pé òun ti wà ní táwọn, ẹ dúró kẹrì.
Mo sọ náà tí mo dé bíbá yìí láàárọ̀ kùtùkùtù tó ti wẹ̀ tó ti ṣe gẹ́rẹ́gí tí gbogbo ojú ti ń dán. Mo ń wo náà pójú igun régé ju ti tẹ́lẹ̀ lọ.
Mummy, ṣé mi ò kí ń look beautiful tẹ́lẹ̀ ni?
Well, I know you're beautiful. Very handsome. Your father was very handsome and you took after him. You're always very beautiful. But ṣorí mo rẹ̀ ilé pẹ̀lú ojú tí mò ń wò yìí, ojú pọkọ mi ń bọ̀ ni. Ẹni mi ṣe ti ṣe oúnjẹ tó dálẹ̀ fún.
Ọ̀, ó yẹ kẹ́ lè trust ọmọ tẹ̀bí. Mo ti se ọbẹ̀ sílẹ̀. Mo kàn ní tó bá ti dé around kó jẹ́ kí n mọ̀. Má sáré bá prepare poundo yam.
Ẹ èmi ò ní lè dúró dè. Bá mi ké dáadáa bí mo dẹ̀ ṣe sọ. Fara balẹ̀ bọ́kọ ìṣirí ṣe dáadáa, má fi wà ẹjọ́ tẹ̀lé mi o.
Thank you, Mommy.
All right, my dear.
Thank you.
You don't mean it.
I swear.
Tó mean pé 10 days lọ́kọ ẹ máa lò nílé báyìí.
Yeah.
Ah, ọ̀rẹ́ mi, ó ní luck o.
Oh, thank you. Tí inú adé ọ̀rẹ́ mi. In fact, ọkọ tí mo tọrọ gangan lọ́lọ́run fún mi. I swear, every day ló máa fi ń surprise mi pẹ̀lú gift. Ó wá ṣe bẹ̀bẹ̀. Ó ní tóun bá máa padà wálé this time around, èmi àtúnjọ ń lọ fún vacation 10 days yẹn ni.
Really?
I swear.
Tó fi ń tọrọ ọkọ lọkọ ọ̀rẹ́ mi o.
Oh, thank you.
Ṣáà rọra máa sọ̀rọ̀ fún yàn.
Kó dẹ̀ rọra máa ṣe torí àwọn husband snatcher.
Ṣé àwa ọ̀rẹ́ ni husband snatcher? Àbórí eléyìí ò pè ní. Láti ọjọ́ tó ti ń bá wa rìn, ṣé kò yẹ kó ti gbọ́n ni?
Ó dẹ̀ ní sùúrù náà.
Kí la gbé kí lo jù? Ṣé mo bá ẹ sọ̀rọ̀ ni? Ṣé bọ́ọ̀rẹ́ mi mò ń bá sọ̀rọ̀?
Ṣìkẹ́mi, Fèmí àti sílẹ̀, ṣé o rí pé idiot ni girl yìí ni? Ó dẹ̀ mọ̀ mi o, ọmọ pé mi ò gbádùn. Tí bá tú wèrè sílẹ̀ fún ẹ, ò ní dúró wò tán o.
Láti bo síbo?
Jẹ́ kí orí ẹ Who you be?
Wọ́ sí èmi.
Wọ́n ti bẹ̀rẹ̀.
Ó dẹ̀ mọ̀ mi o, ọmọ pé mi ò gbádùn. Tí bá tú wèrè sílẹ̀ fún ẹ, ò ní dúró wò tán o.
Baba, come here, come here. Àwọn olówó wà nílẹ̀.
Ìyẹn nìyẹn wà nílé.
Aláwọn tá a ná wà nílẹ̀, àwọn èèyàn wà nílẹ̀, ṣé mo mọ̀?
Mọ̀dámù àti ìyẹn ọ̀rẹ́ rẹ̀.
Àwọn àtàwọn ọ̀rẹ́. Ẹ máa lọ ṣé.
You know me.
For your mouth.
Say wetin happen.
Ọkọ mi ti dé.
I swear, báwo ni fíìmù yẹn ṣe máa ń ṣe nìyẹn o.
Irọ́ ni o, mi ìbílẹ̀ báwo ni wọ́n àtọ̀ sí, they are damn good.
Eh? You seriously?
Ẹ káàsán.
Hi, sweetie.
Hey, baby.
Ẹ̀rù ti bà mí ṣá, ṣé ni mo rò pé àwọn kan ń jà nílé mi.
Ah, no, sir.
Mi ò mọ̀ pé ọ̀rọ̀ àwọn oní fíìmù lẹ argue sí.
Ah, ẹ má bínú jàre. Bó wà á méjì ṣe rí nìyẹn. In fact, tá bá wà lè báyìí máa ń ṣe náà nìyẹn.
In fact, àgbàtà ti dé gan láti béèrè yín, wọ́n ní ẹ̀ sí around.
Mo sáré jáde ni.
Ẹ káàbọ̀ sá.
And if I may ask, ṣé ẹ ń bá wa jà ni? Torí ó ti ṣe díẹ̀ tẹ́ wá sọ́dọ̀ wa.
Rárá o, iṣẹ́ ni sá.
Baby, how are you?
I'm fine, darling. Wow. Thank you, darling.
You love him?
I love it. Thank you, love.
Ẹ̀ kí lábàá ara bọ̀.
Ẹ má bínú, kẹ́ tó lọ, màá ní kí àwọn mi fún yín lówó kẹ́yìn náà ra nǹkan tẹ́ bá fẹ́.
Wow, thank you so much, sir.
You're welcome.
Ọwọ́ yẹn máa ròkè o. Lágbára Ọlọ́run, ẹ̀ ní náà kan tán kẹ́ tó rí mi.
Àmín. Thank you.
Ẹ ṣé gan.
Sorry, ó ti rẹ̀ mí díẹ̀, mo ní ìjókòó tí mo ti wà ń tà látàárọ̀. I've been working. So mo fẹ́ lọ sinmi díẹ̀ nsìn, but ẹ make sure pé ẹ sọ fún mi kẹ́ tó lọ, okay?
No problem, sir.
Baby.
My love.
I love you.
I love you so much.
I'm sorry.
No problem.
I'm coming, darling.
Okay.
Ẹ̀yin ọ̀rẹ́, màá máa rí yín later.
Bẹ́ẹ̀ tí ẹ rí, love ti yí lórí. I go love.
Wá, kí ni gbogbo rubbish tí mo ń sọ lẹ́kùn yẹn? Ṣé orí ẹ yí ni?
Kí ló máa ń ṣe ẹ́? Despite fani pọ̀pọ̀ ẹ̀ tí ló fi ń ṣe yamayama.
Ṣé ó high ni?
Ṣé ó fi ṣe ẹ ni?
Ó ga ọ́. Nítorí a lọ kí ọ̀rẹ́ wa ń lé. Tọkọ ẹ dé bá wa. Ó fẹ́ ní kankan ní 50,000 naira. Ẹ dúró ná. Irú orí wo lèmi gbé wá sílé ayé? Ṣọ́ ní kémi má lọ́kọ tó máa máa fowó bá mi ṣeré ni? Lórí burúkú boyfriend tá a dẹ̀ pé ń dẹ́kì náà. Kò lè fún yàn, àfi kó tún máa ní mú wá mú wá mú wá. Ọ̀rọ̀ sún mi báyìí o. Kò burú.
Ìbé mi ni. Alátiṣe mi ló máa máa tún ṣe ara ẹ̀.
Baby, inú mi kàn ń dùn ni.
Ṣé tìtọ́jú tíyàwó ẹ̀ ń fún ẹ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí ló ń jẹ́ kí inú ẹ̀ máa dùn?
Ara ẹ̀ ní bọ̀tò ní kọ́kọ́. Yeah, ara nǹkan tó ń múnú mi dùn ni pé ó rántí owó tí mo sọ fún ẹ pé mo fẹ́ fix ní báńkì ńgbà yẹn.
Yeah.
₦20 million. Gbogbo ẹ̀ tí ń gbèrú sí.
Really?
Yes, really.
Wow. Ó tó kí inú ẹ dùn.
Thank you.
I'm so happy for you.
Thank you.
Ọkọ mi, Ọlọ́run ti gbà fún ẹ débi pé o ti ní properties ní Abuja, Port Harcourt. Mo rántí pé títí Ìbàdàn yẹn pọ̀ gan-an. Èkó táwa inú ò ṣe fẹnu sọ. Mo feel pé this is the right time tí àwọn èèyàn máa máa sáré kiri fún wọn náà, tí wọn náà lè jókòó, wà ní time fúnra ẹ̀, wà ní time fún family ẹ̀ náà. Kò yẹ.
Baby, you hear me? Now let me tell you this. Ṣé àwọn àgbà ní tí nǹkan bá léèyàn, ọmọkùnrin ó yẹ kó náà máa lé nǹkan. Ọ̀jọ̀gbọ́n kan ní ẹni tí wọn ò lè kò lè mọ̀ pọ́n ń sáré, ẹni tí ò sáré ò lè tètè débi tó ń lọ. There is time for everything. Nǹkan tó ní kí n ṣe yẹn máa ṣe ń jọ kan, gbogbo nǹkan ní àsìkò wà fún. Now listen to me. Tó bá tásìkò, máa ní ilé iṣẹ́ tèmi. Bọ̀ jẹ́ kí n máa ṣiṣẹ́ bí mo ṣe ń ṣe iná. Tí mo bá ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tara tèmi, ìyẹn máa wà time consuming jẹ́ léyìí tó wà lẹ́yìn lọ. Má lọ rò pé mo máa ní time sí ilé ṣe ń sọ pé kí n ṣe tara tèmi.
Ọkọ mi, ó ti ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ tipẹ́.
Okay.
My love.
Yeah.
I am lonely. I've been so lonely. Tó bá ti lọ, tó ti travel, ọkọ mi, èmi nìkan ló máa ń kó nínú ilé yìí. Mo wá rò pé tó bá jẹ́ pé bó ṣe máa máa lọ nìyẹn, kémi náà kúkú gbọ́n pálí mi kí n lọ ṣiṣẹ́.
No. Baby, no. My angel cannot work. You won't work. Iṣẹ́ tí mi ń ṣe torí tiẹ̀ náà ni àti tá a bá ti bímọ, ìwọ ṣáà máa náwó kí mi máa ṣiṣẹ́ yẹn, okay? ₦2 million àti mo ní kò fi ṣe shopping yẹn. Mo ti forward ẹ̀, ṣó ti rí? Baby, what?
My love, money is not everything.
And I know, come on. I know.
Ọ̀gá mi ti dé, ẹ̀sìn àsìkò pẹ̀lú agbádá. Ọ̀gá mi ti dé o. Ọ̀gá mi ti dé o. Ẹ̀sìn mi àsìkò pẹ̀lú agbádá.
Ẹ Sodiq sọ Fún wọn lẹ̀.
Ọ̀gá mi ti dé o. Ọ̀gá mi ti dé o. Ẹ káàbọ̀ sà.
Yeah.
Ṣàlàáfíà ni.
Adúpẹ́. Baba.
Yóò.
Madam kọ́.
Ọ wà lókè. Àǹtí sẹ́kẹ̀. Sẹ́kẹ̀.
Oh, okay. Ọ̀rọ̀ tí má ti bí yín kẹ́ dá mi lóhùn, bàbá.
Sí mẹ́sẹ̀.
Ẹ̀ṣẹ̀ mi o, ọ̀rọ̀ já ni o, mo dẹ̀ ń bínú sí yín gan.
Ayé rẹ̀ á dáa kí mo ṣe.
Bàbá, ìyàwó yín àtàwọn ọmọ yín máa ń wá bí wípé ẹ ṣètò yín lé. Àwọn wọ́n ń demand fún ìdajì inú owó oṣù yín tèmi àti yín jọ agree tó dẹ̀ yẹ pé mi ìjẹ́ kó mọ̀ yẹn, mo dẹ̀ ń fún yín lówó tí yín pé mo dẹ̀ tún fún wọn lówó.
Olùwàláyé ọmọ try, ọmọ gbìyànjú.
Wọ́n ní táwa bá ti lọ ibi iṣẹ́ tí ìyàwó mi náà jáde ṣe lẹ́ máa ń mú ọmọ lẹ́wà gan àti bread kan wọnú bíbá wa. Why you doing that?
Sọmọ alága yìí èyí sì mí náà.
Ìwọ náà mo ní tí Tiwalade Sábèjì àbí kan ti porúkọ rẹ̀ kọ. Èyó èmi náà do, èmi náà do.
Kí ló ń ṣe yìí? Ṣé nǹkan tó ń sọ nìyẹn? Bàbá, be responsible.
Kẹjẹ bẹ́ẹ̀.
God, see, baálé ilé nìyẹn, ẹ̀dẹ̀ láwọn ọmọ ẹ má ṣe bẹ́ẹ̀ náà, àgbàlagbà ara yín. Ọkùnrin tó bá ń cheat on his wife kò dáa.
Ní ìsìtì Ọlọ́run.
Ok, màá ní kó ṣètò owó oṣù yín iye àjẹyìn lówó kọ̀ọ̀kan tẹ́lẹ̀ àbí?
Kí mi máa lọ.
Ẹ kẹ́ ẹ máa lọ.
Àmọ́ ṣèbájẹ́ rẹ̀ dáa.
Ẹ má dọ̀bálẹ̀ fún mi jọ.
Wọ́n ní lọ Olódùmarè gbọ́. Mẹ́mi ẹgbẹ́ lọ.
Mo ti gbọ́.
Wà á pààyàn sí bẹ́ẹ̀ lónìí ni o. Wọ́n lọ.
Bàbá.
Máa jẹ́ jẹ́.
Ṣé ẹ ní gbóbìnrin wọ bí mọ́?
Bẹ́ẹ̀ pé ọjọ́ mi tẹ̀ wá kó wa mi. Ṣùgbọ́n ìwọ náà mọ òtítọ́ ọmọdé rí náà ó yẹ kí yé ọ. Mọ bínú sí mi. Bẹ́ẹ̀ ọ máa dínkù ní. Mọ ìkè mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́ máa dínkù ní. Jẹ́ mi dínkù. Ayé rà dá. Ọ̀gá mi o. Ọ̀gá mi o. Èmi náà do, èmi náà do. Ǹlẹ́ láyé táyà.
Omi lọ, my love, ṣí kò máa wà ní bòbé. Omi lọ, my love, ṣí kò máa wà ní bòbé. Omi lọ, omi lọ, omi lọ.
Amina.
Ah, welcome, sir. Welcome, sir.
Kí ló tó ń pariwo tó bẹ́ẹ̀ yẹn? Gbogbo ará àdúgbò ló ń gbóhùn ẹ̀. Why are you shouting?
Ṣé mò ń kọrin yìí sọ Ọlọ́run ẹ̀dá mi?
Ah, God.
Welcome, sir.
Eh? Kí ló wí?
Mi welcome, sir.
Welcome, sir.
Ṣé mò ń kí wẹ́ẹ̀?
Ẹ̀mí ló mú sọ fún ẹ kó má máa sọ òyìnbó sí mi mọ́.
Ọ̀ ọ̀gá, ẹ mọ̀ fọ ìbéèrè dédé gba ẹ máa ń sọ òyìnbó rẹ máa ń sọ òyìnbó, ṣé mo fọ kí n máa pa àtìsí rẹ?
Ok, ìyàwó mi ńkọ́?
Nínú ilé sà.
Ìyàwó mi nulẹ̀.
Ẹ ṣe òun ní kìsìnì.
My God. Kí ló tí wọ́n lè nu kitchen kó tún nu bí ìyàwó mi nu kitchen for what?
Ọ̀gá, ìjọ ìṣe máa gbọ́ tẹ̀ fún pàpà mo ti ń gbé bẹ́ẹ̀ ti pẹ́ ṣe o ti ṣe dẹ́nà àwọn dáná oúnjẹ tẹ́ máa jẹ oúnjẹ oúnjẹ.
Oh, she's cooking. Oh, ń dáná. It's okay.
Sorry.
Honey.
Hey, baby.
Hey.
Hi.
Hi.
Welcome, darling. How are you?
I'm fine.
How was your day?
Not bad. You?
I'm good.
I can see that. You're looking radiant.
Thank you.
Radiantly beautiful.
Thank you, darling.
I have a surprise for you.
A surprise?
Yes.
Okay.
Ibi iṣẹ́ wa.
All right.
Wọ́n fẹ́ ṣe àpèjẹ kan. Get together in my office.
Oh, yeah?
Wọ́n ní ká mú kọ́kọ́ wá, but èmi fẹ́ mú ìyàwó mi lọ so we can have fun together.
Wow. I love that.
So I got this for you. A gown and some panties.
Wow. Oh my God. This is beautiful.
You like it?
I love it.
I love you too, baby.
Thank you.
So while I try it on so I can see.
Jẹ́ kí n kọ́kọ́ ṣe oúnjẹ tó máa jẹ tán.
Okay.
Tí bá ti sọ oúnjẹ tán, màá wá wọ̀ fún ẹ.
Okay. Then jẹ́ ká jọ lọ parí nǹkan tó ń ṣe ní kitchen báyìí.
Are you sure?
Yes, I'm very sure.
Okay, that will be fun. Amina, bá mi gbélé lọ sókè.
Ọ̀gá.
Yeah.
Wẹ́rẹ̀ ń bọ̀ rí mi.
Irun.
Àrùn ẹ̀rọ pọ̀ rí àyàwó ẹ̀ yìí.
Oh, okay.
Irun kẹ̀.
Tó bá di ṣe tán, màá fún ẹ lówó kọ̀ọ̀kan lọ́ra nǹkan.
Èmi náà mi lọ ipa tí ó ṣáàjọ mi lọ o.
Pátí kọ̀, mi ò fọ́kọ́ mi báyọ̀ ṣeré o, àjọ lọ
Máa bẹ́ẹ̀ dùkẹ́ ọ̀gá.
A lọ patí sí.
Pàtí ṣáàjọ mi lọ ipa tí rèé o.
Ah, ọ̀gá.
Ẹ kálẹ́ sà.
Yeah, a ti fẹ́ máa lọ.
Ah, so fast.
Yeah.
Anyway, ṣé ẹ gbádùn ara yín?
Yeah, sure.
Angel, do you enjoy yourself?
Very well.
Very well. Good. Bayo, jẹ́rìí ẹ.
Oh, no problem. Màá bẹ́ẹ̀ níbi car.
Okay. All right. Ó dàbọ̀ sà.
Okay.
Ẹ Báyọ̀, ta ni òrékè tó gbé wá sí pàtí?
Okay, lady tó jáde nsìn.
Èyí tó gbé wá ń jẹta ni. Wo má fa, ta ni ọmọ yẹn?
Ah, ọ̀gá. Okay, ọ̀gá, she's my cousin.
Ah, Cousin ẹ ni?
Yes, sir.
Ṣé ó ti marry?
Kò tí ì marry.
Ọmọ ẹgbẹ́ mi ò kì í ṣe ọmọ tó bá ti marry, nítorí pé ó jẹ́ cousin ẹ yẹn gangan níṣẹ́ yẹn ṣe máa easy fún ẹ. Ah, Bẹ̀yú, ó máa bá mi ṣiṣẹ́ ọmọdé yìí o. Ah, báwo ló ṣe ń wò yìí? Nǹkan tí mò ń sọ ti yé ẹ náà. Ó máa ṣiṣẹ́ ọmọdé yìí fún mi. Iye tó bá fẹ́ gbà ni kó sọ, iye tó náà bá fẹ́ kó sọ fún mi. Nítorí pé ó jẹ́ cousin ẹ, mi ò ní pẹ́ ń bẹ́ẹ̀.
Ọ̀gá, kò possible, sir. Mo ṣàlàyé fún yín sìn pé cousin mi ni. Ọ̀gá, kò ní proper kí n máa tẹnu mi sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún un pé she's my cousin.
Ọmọ wájú ẹni tó dúró ṣá. Look here, wò ó, má fi iṣẹ́ ẹ ṣeré o. Ṣó ti gbọ́ àbó dáhùn? Má fi iṣẹ́ ẹ ṣeré o. You must get that girl for me.
Baby.
Yes.
Kí ló ṣẹlẹ̀?
Tí mo fi ń sunkún.
Uh-uh, Báyọ̀nlé. I know you very well. Bí mo ṣe fi ẹ́ lẹ̀kọ́ rèé.
Nǹkan kò ṣe mí.
Báyọ̀nlé. Ojú ẹ̀ yìí ò look too good. Kí lọ̀gá ẹ̀ sọ fún ẹ? Àbí wọ́n sack ẹ ni?
No, sack me. Okay. Mo ń ronú pa business mi.
Nípa business ẹ? And you think I don't deserve to know about it?
Will you please let me be?
Ọkọ mi, olówó orí mi, kí ló ṣe ẹ́ náà? Oúnjẹ wà níwájú ẹ, ò lè jẹ. Tó dẹ̀ jọ, tó o bá ti fi lè sọ nǹkan tó ń ṣe ẹ́ fún mi for the last time, I swear mi ò ní béèrè lọ́wọ́ ẹ mọ́, and I'll keep to myself.
Kò sí wọn tó ṣe mí. It's about my office.
Kí ló ṣẹlẹ̀ lọ́fíìsì ẹ̀? Àbọ̀ tí ń ṣe fraud?
No, mi ò ṣe fraud.
Èèyàn kú lọ́fíìsì ẹ̀?
It is a personal problem in my office.
Then baby, I better kó padà sọ́fíìsì kó tó máa put on gbogbo act ẹ̀ fún mi. Báyọ̀lé, ó ti ń affect mi nílé.
What? What is it exactly that I am thinking in my own house? You can't even just sit down in his house and think? I am thinking. What does it look like I'm doing? Ṣé lóun ìbá ti ronú tí mi ìpínlẹ̀ ìbínú nìyẹn ni? You're a woman, I am a man. Sometimes a man will just sit down and think. That is what I am doing. Kò ní ìpè tọkùnrin bá ti ronú ní ọdún. Okay, I am not happy, I am thinking. Leave me alone.
Báyọ̀lé.
Good morning, sir.
Good morning.
Ọ̀gá, mo dénú ọ́fíìsì mi ń sìn. Iṣẹ́ àwọn dúkàdám tí mò ń ṣe mo rí lórí system mi mọ́. And I spoke with the secretary. Ó sọ fún mi pé ẹ̀yin lẹ ní kí Felix máa handle ẹ̀.
Yes, èmi ni mo sọ fún ọ kán gbé kúrò.
Ọ̀gá, why?
Mi ò ní record kankan ní company tó lè mú company ṣe bẹ́ẹ̀ sí mi. I've always been diligent. Kí ni mo ṣe tí mo máa fi deserve irú nǹkan bẹ́ẹ̀ sir?
Iṣẹ́ tí mo rán ẹ tó o jẹ́. Look here, Báyọ̀, I want that young girl.
Ọ̀gá, ọ̀gá, àwọn ọmọ pọ̀ lọ́wọ́ yìí. Àwọn ọmọ pọ̀ lọ́wọ́ yìí, àwọn ọmọ tó tún fine ju òun yẹn lọ. Ọ̀gá, this is not fair.
Báyọ̀, life itself is not fair. Wo, mo ti ṣetán pẹ̀lú ẹ. Can you leave my office?
Ìwọ náà, irú àdánwò wo ló lóyún? Next week, Ken, business $184 million. Àkórí mi, company.
Young man, I said you should get out of my office.
Ọ̀gá, ṣé tí mo bá ń mú Ṣìkẹ́mi wá fún yín, everything máa tán?
So, Ṣìkẹ́mi lórúkọ ẹ̀. Ah, màá ṣìkẹ́ ẹ̀ dáadáa. Ah, màá ṣìkẹ́ gan. Ṣó mọ̀ pé iṣẹ́ dúkàdàm yẹn, ìwọ ló bẹ̀rẹ̀?
Yes, sir.
Wo, mo fi ń dẹ lójú pé ìwọ ló máa parí ẹ̀. Tó bá ṣe ìfẹ́ ti tèmi ni o.
Sir, màá mú wá bá yín lọ́jọ́ Friday.
Báyọ̀, ah, ó máa burú léèyàn. Friday lọ́hùn lọ́hùn. Èní ni Monday. Ah, Friday ti pẹ́ jù, my friend.
Oh, okay, before Friday, sir.
Eh. Now you are talking. Wo, tó bá ti ń mú bọ̀, guest house ni kó máa mú lọ straight o. Mi ò dẹ̀ fẹ́ kẹ́ pẹ́ kẹ́ tó débẹ̀ yẹn.
All right, sir.
Ah, that's my boy.
Baby, mo ń gbọ́ ẹ. Ọ̀rọ̀ ṣáà kì í tóbi títí ká fọbẹ̀ bù.
Ọ̀rọ̀ yẹn tóbi gan ni. Ó dẹ̀ ń bother mi.
Ń bother ẹ. Ṣebí tọ́rọ̀ bá bother èèyàn, èèyàn máa ń sọ síta ni.
Baby, ó ṣàrántí bàtà lọ sí get together pàdé ibi iṣẹ́ wa?
Níbi iṣẹ́ yìí, mo rántí.
Mo rántí ọ̀gá mi tó meet ní ọ̀.
Mo rántí wọn, of course.
Sórí ọ̀gá mi lẹ́yìn Ọlọ́run níbi iṣẹ́ wa yẹn, bí Ọlọ́run ló náà ṣe rí. Ọ̀gá mi wá sọ pé tí mo bá lè gbà kóun ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n náà wọ́n like òun ló fi máa fẹ́.
Jesus!
Ẹ wọ́n ìgbà tó wá sọ bẹ́ẹ̀, wọ́n á ní pé tí mo bá ṣe, wọ́n máa gbàṣẹ́ lọ́wọ́ mi. Bíbí iṣẹ́ yẹn ó lè better life mi àti tí tá a bá ti ṣe.
Life wa, ìwọ àti ta ni? Báyọ̀lé, are you alright? Are you mad? Ṣé mo sọ fún ọ pé ìyàwó ẹ ni mí ni? Ó sọ fún ọ pé ìwọ ló fẹ́ mi, pọ́kọ mi ni ẹ́?
Bẹ́ẹ̀ ni, òun náà ni mò ń ṣàlàyé fún ẹ wípé bí nǹkan ẹ ọmọ torí ọmọ owó yẹn ọmọ iṣẹ́ yẹn.
Báyọ̀lé, shut up! Over my dead body! Mo rò pé o ti ja wèrè. Ìwọ àtọ̀gá ẹ̀, mo rò pé kò fẹ́ da fún yín. Èmi àti ọ̀gá ẹ̀ kájọ ní nǹkan pọ̀. Ọba wa ò wà níbẹ̀, ò rant nonsense lẹ́nu ẹ̀. Báyọ̀lé, mo rò pé kò fẹ́ da fún ìwọ àtọ̀gá ẹ̀.
Calm down.
Don't calm me down! You are a fool! Animal ni ẹ, Báyọ̀lé. Inú ẹni ní èṣù ń gbé. Mi ò tẹ̀lé, mi ò fẹ́ rí ẹ. Animal ni ẹ.
Wait, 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 just wait and hear.
Shut up!
Tinu, growth the company wa ló ń wò yìí.
Okay, sir.
Ibi tó dẹ̀ dé ní equilibrium.
Okay.
And two things ló lè ṣẹlẹ̀ sí any organization tó bá wà ní stage tó wà yìí. It's either kó fall àbí kí ẹ grow sí. And hey, see, we go back to this.
Okay, sir.
Màlọ́nà, máa pè é.
Yes, sir.
Ṣàlàfíà ni.
Sir.
Ah, so what way do I hold this visit? Simply. Kí ni kán fún ẹ?
Mo okay, sir.
Okay.
Mo ní problem kékeré kan ní, sir. Mo dẹ̀ feel pé ẹ̀yin ẹ lè bá mi solve problem náà.
You see, problem shared is half solved. Àwọn olóyìnbó ló máa ń sọ bẹ́ẹ̀. Sorry. Hello? Yeah, mo wà lọ́fíìsì but mo ń ṣe nǹkan kan lọ́wọ́. Máa pè padà. Okay?
We're friends. Ọ̀rẹ́ ìyàwó mi, ọ̀rẹ́ mi náà ni. Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe gangan? Tó bá jẹ́ ọ̀rọ̀ owó or any other thing, then I'll do it.
No, kò kí ń ṣọ̀rọ̀ owó, sir. As a matter of fact, ẹ̀yin gangan ni ìṣòro tí mo ní.
Okay.
Ṣẹ́rí, sir, àwọn tí mo ti máa ń fẹ́, wọ́n máa ń jilt mi, sir. So ìgbà tí mo wá ṣe findings mi, mo jáde sọ́tún, mo jáde sósì. Wọ́n wá jẹ́ kó yé mi pé ẹ̀yin gangan lọ́kọ tí Ọlọ́run yàn fún mi láti. And as a gentleman tó tún wà handsome, ẹ mọ̀ pé nǹkan tó dáa kì í ṣe fún èèyàn kan, sir.
Yeah, I understand. So nǹkan tó ń sọ ni pé kí mi àti ẹ máa fẹ́ra wa.
Exactly, sir.
Ó dẹ̀ ti wádìí sí wọn ní èmi lọ́kọ ẹ látọ̀run wá.
Bẹ́ẹ̀ni, sir.
Yeah, I understand. Then, like you said, you're a very beautiful woman. Èmi náà dẹ̀ bàjẹ́ lọ́kùnrin, àbí?
Yeah.
I understand actually. But you see, my name is Bayonle Olawale Olaoshebeko. I love my wife because I am a responsible man. Now you know what you're going to do for me.
No.
The door. Just go out of my office now. Okay? Do you have a very wonderful day.
What are you going?
Get out! Now! Ó fẹ́ kí n. You want to be disgraced? Do you want me to do something drastic? Get out! What nonsense is this?
Kí ló ṣe ẹ́? Àtìgbà tí mo ti dé, mi ò like mood ẹ.
Kò sí.
Má sọ fún mi pé kò sí nǹkan kan. I know you too well. Tí nǹkan bá ń ṣe ẹ́, tí ò bá lè sọ fún mi, ta ló tún fẹ́ sọ fún? Besides, tó bá sọ ohun tó ń ṣe, báwo la fẹ́ rí solution sí? So tell me what the problem is.
Ó ṣọ́ pé tí n bá sọ fún ẹ, wàá rí solution sí.
Why not?
Ọkọ mi ni.
Ọkọ ẹni kí ni? I am asking you. Ọkọ ẹni kí ni? No, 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 look at me. Straight in the eyes. Kí lọkọ ẹ ṣe? So, bó ṣe máa ń rojọ́ mi fáwọn ọ̀rẹ́ ìwà dáadáa yẹn ni. No, is this the way you talk about me? No what? Àní àwọn ọ̀rẹ́ ẹ tí wọn ò lè gbélé wọn tẹ́jọ́ sọrí burúkú yín kiri, ṣé bó ṣe máa rojọ́ mi fún wọn ni?
Excuse me. Please don't insult me.
Oh, I am insulting you. Yes, I will insult you again. This is my house. Ilé mi ni. Oh, that's your stupid phone. What's that stupid name? Jọkẹ́ àbí kí lórúkọ ẹ̀? Ó wá sọ́fíìsì tèmi lémi. Ó ń sọ fún mi pé èmi ní ọkùnrin tọ́lọ́ ń kọ́ fóun látòdì ọ̀run. Trying to seduce me. What a nuisance! Nínú ọ́fíìsì mi.
Jọkẹ́.
Kò dẹ̀ jẹ́ mi lójú fún ẹ. Mo ti rí àwọn èèyàn játijàti tó ń bá rìn. Show me your friend and I will tell you who you are. Birds of the same feather flock together. Èèyàn játijàti lọ́jọ́ ń bára yín rìn. Now you listen to me. Jọ̀ọ́ bá mi sọ fún àwọn yòókù ẹ̀. I don't ever want to see you people in my house again or even near my wife. Now get out of my house right now, this moment.
Jọ̀ọ́, ṣá má bínú sọ́kọ mi, jọ̀ọ́.
Jọ̀wọ́ mi lẹ́bẹ̀ẹ́ òṣì kí má bínú sọ́kọ òṣì olùbá mi sọ. Ṣé orí ẹ̀rẹ̀ tó fi rẹ́ mi lára àti èyí di ọ̀tọ̀ pẹ̀lú ọ̀rẹ́ ìjọkẹ́ yẹn náà. Anyway, àbọ̀ abálọ̀ rẹ̀ ilé iṣẹ́ onímọ̀ lọ́sìn.
Just ìwọ náà wà ń bí
Fi mí lẹ́kúrú kúrú lẹ́gbẹ̀ẹ́ mi jẹ́.
Jọkẹ́.
Now you, ṣé o ti ṣe tá àti ṣe nǹkan tí mo rán ẹ kó ṣe? Are you ready to do what I ask you to do?
Tí mi ò bá ṣe, ṣo fẹ́ pa mí?
Mo máa pa ẹ́! I'll kill you. I will kill you tí nǹkan kò ní ṣẹlẹ̀.
Báyọ̀.
Yes. Gbójú mi dáadáa, mo máa pa ẹ́, nǹkan kò ní ṣẹlẹ̀. Ṣé wàá lọ sókè sí wàá ṣe nǹkan tí mo rán ẹ? Or I stab you to death. Here right now. Get out of my door. Dìde, come here, come here. Wojú mi, wojú mi dáadáa, máa pa ẹ́. Wàá ṣe nǹkan tí mo rán ẹ.
Báyọ̀.
Get out, get out. Hey, stop being moody now.
Ṣebí nǹkan tó fẹ́ nìyẹn.
Bayo, you will live to regret this.
You see, I am sorry. Okay? Hello. Ẹ á ti wà ń bí. Kọ́ nìkan máa bọ̀ lókè. All right. Please go now, please, please go now.
Bayo.
Baby, please come. Please come. Hello.
Hello, ọ̀gá.
Ah, so ò tí lọ. Màá lérò pé ò tí lọ màá ní.
Ọ̀gá, ọjọ́ tí ń lọ. Gbogbo àsìkò ti lọ tẹ́, ẹ jẹ́ kó máa bọ̀ ń sálẹ̀ náà.
Wo ọmọ tó gbé fún mi, ó ń ṣe kinní kan eré ni. Àtijọ́ tó ti ń gbọ́mọ fún mi, mo ò rẹ́ni tó bá mi ṣerú eré yìí rí. She's good.
Eh?
Oh yeah, she's good. Fún nǹkan tó dẹ̀ wá ṣe yìí, màá promote ẹ̀.
Mo ti gbọ́, ẹ ṣáà jẹ́ kó máa bọ̀ ń sálẹ̀, ẹ jẹ́ kó máa bọ̀. Ẹ jẹ́ kó máa bọ̀ ń sálẹ̀. Ẹ kó máa bọ̀ jàre. Kí ni? Ah. Ah.
Kí ló ń ṣe látẹ̀kan náà? Ó pẹ́ náà. Ó pẹ́, ó pẹ́, ó ti pẹ́ jù. Ó tún wá ń bọ̀, ó ń bọ̀, ó ń jáde lẹ́nu ọ̀nà bẹ́ẹ̀. Ibi tó yẹ pé public place ni àwọn èèyàn máa ń kọjá, ó dẹ̀ rẹ́rìn. Bó ṣe rẹ́rìn yẹn, sáwọn èèyàn sọ pé o ní very stupid smile on your face. How can ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù.
Bọ̀bọ́yọ̀, kí ló ṣe é tó ń pariwo báyìí? Ó mọ̀ pé tèmi àti ẹ náà bá wà, á máa ń pẹ́ jù báyìí lọ. But like seriously, mi mọ̀ pé time ti lọ. Má bínú, jẹ́ àmà lọ́lé.
Tèmi àti ẹ bá wa máa ń pẹ́ jù bẹ́ẹ̀ lọ. Like seriously, o mọ̀ pé time ti lọ.
I'm so tired.
You are tired.
Very, very. Bayo, please put on the AC.
Are you sick? I want, abeg, leave me alone, jọ. I want do any olè tẹ́sí fún ẹni. What nonsense is this sef?
Bayo, má wo.
No, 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 please, just leave me alone. Oh, I want to. No, you cannot on the AC by yourself. I want to happy. Just go away, jọ.
Not now, Chief. I'm still tired, sir. You can do it later.
Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, irú nonsense wo ló ń ṣe iná? Kí lè jọ wèrè tó fi ń disturb mi yìí? Ó ga o. So aṣẹ́wó ẹ̀ ti gbọ́ ọmọ pọ̀ débi pé látọjú oorun ó tún sọ̀rọ̀.
Èmi aṣẹ́wó?
You are tired. Let's do it later. We do it again. Ìwọ àtọkùnrin lójú oorun.
Ọ̀rọ̀ wo ni mo sọ ti chief báwo?
Ṣé bẹ́ẹ̀ ló ṣe dọ̀tí tó ni?
Wo Báyọ̀, please.
Oh please, just don't mention my name. Aṣẹ́wó onínàbì. Don't mention my name. Lójú oorun.
Kí ni? O tí mọ nǹkan kan. Ṣebí wọ́n ló appreciate ìyàwó ẹ̀? Àwọn ẹni tó dẹ̀ mọ iye obìnrin wá bẹ́ẹ̀ appreciate ẹ̀. A ṣe bẹ̀rẹ̀ inú ilé yìí. Tó bá yẹ wá padà wá sùn.
Why now? Ó lọ irú kí ni mo kóra mi sí báyìí? Ẹ irú wa làwọn kí mo bá mo kàrà mi bọ̀ iná. Why would somebody want another man's wife? Why on earth? Why? Ah. Oh God.
Ọ̀gá. Ọ̀gá, kí ṣe wọn kí n ṣẹlẹ̀ n tí mú ẹ̀ náà tẹ̀ nǹkan ṣé nǹkan ló jọ̀ṣà kẹ́mi ló jọ̀ṣà láàgùn wéṣù kọ́ mi sọ̀rọ̀ kí n ṣẹlẹ̀ kí ṣe wọn ẹ̀.
Amina, ṣé nǹkan ń ṣe orí ẹ ni?
Ṣé n fọ.
Èmi ni mò ń rojọ́.
Ẹ má bínú sá.
Will you get out of my sight? Will you get out of here? Oh, oh my God! Irú nonsense wo ni náà? Ìyàwó tí mo fẹ́ ló wà láti ní ṣùlọ́kà. She won't listen to me. Mo máa bá sọ̀rọ̀ kan ní ṣe ọmọ ọdún ló mọ̀. Oh my God! Oh, oh.
Hey! Àwọn aṣẹ́wó tẹ́tẹ́ náírà, aṣẹ́wó òṣì, ah, Jọkẹ́, ayé òun mẹ́, ayé ẹ̀ tí wá rí rádaràda. Ìwọ olófàgbà rẹ̀ wọlé, ó ti wá daṣẹ́wó káàkiri àdúgbò. Ayé ẹ̀ tí wá bàjẹ́ fánàlì débi pé ọmọ kan tó ṣe mọ́ ọ ní tìjú o. Ah, ayé òun mi, èmi fúnra mi bọ́kùnrin ṣe pọ̀ ní gbogbo àdúgbò yìí tó pọ̀ gbogbo ayé yìí ìpọ̀.
Jọ, ṣé o lè sọ reason tó ṣe ń gbó bí ajá fún mi? Because mi ò understand, ṣé ajá bù ẹ̀jẹ̀ ni àbí?
Èmi ní ajá bùjẹ́? Àwọn forefathers ẹ ló ń gbó bí ajá. Àwọn ìjálọ́kùn já ẹ ní dìgbòlugi. Jọkẹ́, ayé ẹ ti bàjẹ́. Ọ̀rẹ́ mi sọ fún ẹ, àánú ẹ̀ dẹ̀ ṣe mí o. I am sorry for you. Ayé ẹ ti bàjẹ́. Ìwọ ọlọ́gbọ̀kọ̀ rẹ̀, ìwọ ló tó sọkọ̀ rẹ̀, ìwọ ló tó ti bá yọ ọkọ̀ ṣìkẹ́ mi. Ah, ayé ẹ ti bàjẹ́ o. Ọ̀rẹ́ mi sọ fún ẹ o.
Mi mọ bọ́rọ̀ yìí bó ṣe kùn ẹ́. Ayé mi, yeah, my life, òun là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹni tó bá wù mí ni mo lè fẹ́ náà. Tó bá wù mí máa fẹ́ Báyọ̀, tó bá wù mí máa fẹ́ Táyọ̀. Kò kún ẹ̀ mẹ́rin.
Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀yẹ. Ìwọ sọ pé kí ni problem ti tèmi? Ayé ọmọ mi, aṣẹ́wó ni aṣẹ́wó tẹ́tẹ́ náírà. Ó ti wá da aṣẹ́wó báyìí. Ẹ̀yin ará àdúgbò, ẹ wá wọ aṣẹ́wó, aṣẹ́wó tẹ́tẹ́ náírà. Ọ̀ wá arákùnrin mọ́, èmi fúnra mi. Ọ̀ arákùnrin mọ́ ní gbogbo ayé ará àdúgbò, ẹ bọ́ta o. Aṣẹ́wó ti wá ta báyìí o. Aṣẹ́wó ọ̀nà òṣì.
Mo ń béèrè lọ́wọ́ ẹsẹ̀ àníbo ló ń lọ?
Ń jáde.
Ibi tó ń jáde yẹn kò lórúkọ.
Ṣé dandan ni kò mọ ibi tí mò ń lọ ni? Àní mò ń jáde.
Nǹkan ń ṣe ẹ́ ni tí mo ṣe lè béèrè ibi tó ń lọ. I demand to know where you're going to. Má yẹ kó ṣe mí ṣe ẹ́ lọ́sàn-án yìí o. Mo ń bẹ̀ sọ̀rọ̀, má yẹ kó ṣe mí ṣe ẹ́ lọ́sàn-án yìí.
Báyọ̀ lé mò ń jáde.
Etí ń dùn ẹ̀ ní bó ló ń jáde lọ́gọ́dọ́. Etí ń dùn ẹ̀ ní.
Kí ló dé? Ṣó fẹ́ náà ìyàwó ọ̀gá ẹ̀ ni? Wo wàá kàn tẹ̀ lásán. Ó gbaṣẹ́ lọ́wọ́ èmi àti àjọ máa jókòó sínú ilé yìí. Nọ́mí. Láì ní kò ṣe.
Ẹ ra mà. Ṣàlàfíà ni.
Ẹ káàsán ma.
Kí ló ṣe é?
Amina, bá mọ́mì gba ẹrù wọn. Mọ́mì, ẹ káàbọ̀ ma.
Ẹ gbà mí. Kí ló ṣe é?
Kò sí nǹkan kan ma.
Kò sí? Kò sí nǹkan kan. Pẹ̀lú bó ṣe rí, kò sí nǹkan kan.
Ọ iṣẹ́ tójú mi lálẹ́ àná mọ́mì, ìgbà tí mò ń bọ̀ látòkè, so mo ṣubú ní staircase, nǹkan tó jẹ́ kí n ní bruise ojú mi nìyẹn.
Okay. Ò ń bọ̀ látòkè, kò sẹ́ni tó ń lé ẹ o.
No, mọ́mì.
Ó kàn yọ gẹ̀rẹ̀.
Exactly, ma. Mọ́mì! Mọ́mì! Kí ló ṣe wọ́n?
Ẹ káàárọ̀ ma.
Kí ló dé?
Kò sí nǹkan kan ma.
Kò sí nǹkan kan. Mo wọ living room, ìyàwó ẹ̀ ń ké pẹ̀lú bí gbogbo ojú ẹ̀ ṣe ti wú, bó ṣe ti lù dá. Mo tún wá sókè, ìwọ náà tún sunkún, òun mo ti ń bíbá. Ìgbà wo ló mú dọ̀mùtí? Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní ná ìyàwó ẹ̀ nínú ọ̀bàrà?
I'm sorry.
So tó bá jẹ́ pé ẹ ti bímọ, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa nọra yín lójú àwọn ọmọ yín nìyẹn?
I'm sorry.
You're sorry. Ah, ó ò lè sọ ohun tó ṣẹlẹ̀ fún mi.
I'm sorry.
Ó parí. Wo, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́ o. Má tọrọ èṣù, ẹ má wò èṣù o. Ọlọ́run ti ń bá yín gbé. Ẹ má tún gbèṣù láyé o. Èyí tó bá rú yín lójú lórí ọ̀rọ̀ ayé yín, ẹ fi ti Jésù ẹ gbàdúrà o. Ọlọ́run ò ní bà ti yín jẹ́ o. Tó bá jẹ́ pé dẹ̀ṣẹ̀ náà ní jọ, nítorí Ọlọ́run fi Jésù bẹ̀, dáríjì. Ẹ má jàmọ́ ẹ̀ ní rọ́rọ̀ o. Ṣé o gbọ́, ọkọ mi?
Yes, ma.
Ó dábàá fàyàwó ẹ̀ mọ́ra jọ nítorí Ọlọ́run.
Ẹ má bínú ma.
Ẹ irọ́ irọ́, ìwọ ṣáà ti fàyàwó ẹ̀ mọ́ra padà pé àwọn ló ti tó ẹ̀.
Amina, kadi Ọmọ fẹ́ bèèrè ọ̀nà náà rẹ̀.
Kí ṣẹlẹ̀?
Èsì kí wo ṣe orí ọ̀rọ̀ màdàmú àti ọkọ rẹ̀ kí a máa bára rìn jà lé gbogbo ìgbà. Àbí yẹ ọ ẹ kí màdàmú a máa gbọ́n mi ẹkọ́ mọ bí gbàyàn bá mi mú mi gàrí. Ẹ àánú màdàmú mi ṣe mí ìyá wa òun ṣe ṣe ọmọ ìgbé ìgbé náà ní gbogbo rẹ̀ àjọ wa.
Irun ṣe pé mi rè yẹn. Irun ṣe pé mi rè yẹn.
Ẹ ṣe ran mo ṣe pé ọ́ rè nì.
Èmi ò mú wa láti inú òrùn mi gangan yìí. Kí n ṣe ẹ̀ ná wẹ́ẹ̀nù iṣẹ́ o. Iṣẹ́ ka iná rárá kó bá ṣe fọ́ ka iná ni. Èyí iṣẹ́ ìjọ rẹ̀ ibi èrè máa jókòó sí. Wà á jẹ́ tààrọ̀, wà á jẹ́ tọ̀sán, wà á jẹ́ talẹ́. Èkè yọ̀ náà rẹ̀ kó bá ka iná wa lọ oríkèé wa lábìrẹ̀ fọ ọ̀gá kí n ṣe wọn kẹ́ ń sunkún o. Àgbàyàn rárá.
Yóò èmi náà. Ẹ dùn mí. Instead kò wípé ọmọ òun mi ṣẹlẹ̀ lókè o, ọmọ mi fa ìjàre o, ọ̀yà mi dẹmọ dẹmọ stick ọ̀dẹ́ ń datọ́ nonsense. Ayé rẹ̀ dá máa bá mi play kẹ́ni mi lọ jàre káyọ̀ wà ní tiẹ̀ mẹ́mọ̀ rojú rẹ̀ mọ́ òye.
Níbo ló ń lọ?
Ọ́fíìsì mi.
Ní gbogbo ẹrù yìí. Ok, ọjọ́ wo ló máa padà dé?
Ọjọ́ tó bá wù mí.
Báyọ̀, wọ́n á ti parí ọ̀rọ̀ yìí. Báyọ̀, látijọ́ yẹn ò fọwọ́ ẹ̀kọ́ mi mọ́ nínú ilé yìí. Àbí mo tún ti ṣẹ̀ ẹ́ ni?
Ṣìkẹ́mi, o ti ń disturb me.
Báyọ̀, ṣàánú mi. Báyọ̀, please answer me.
Do not touch me.
Báyọ̀, tó bá dá mi lóhùn, nǹkan mi máa ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Tí gbogbo eléyìí tó ti ṣe sí mi lọ. If you touch me again, I shall beat the hell out of you. I am warning you. Aṣẹ́wó.
Ah, Báyọ̀, jọ̀ọ́ ọkọ mi, please.
Máa yẹn fọ́ nínú ẹgbẹ́.
Kí ni gbogbo eléyìí náà? Ṣé kò tí mo sọ? Mo wá ṣọ̀pọ̀ wọn tuntun tí mo tí yóò bọ́ ṣe wà yìí sí. Èmi ò ráyè gbogbo eléyìí o, and we need our privacy.
Relax. Báyọ̀. Báyọ̀.
Oh, how are you? How are you? Ah. How are you?
Ó ti lọ mu ọtí àbí?
Nothing, I just had very little thing to drink. Hey.
Hi.
Hello.
Báyọ̀.
Yes.
Jẹ́ n sọ kí ni? Báyọ̀.
Yes.
Tí a bá ń bára wa rìn tá a bá bá a sòótọ́ ọ̀rọ̀, a kì í ṣọ̀rẹ́ gidi o.
Yes, I know.
Ọtí tó ń mu lójoojúmọ́ yóò lè solve problem now. Àtìgbà tó wáyé báyìí mo ti ń béèrè lọ́wọ́ ẹ, mo pàrọwà sí ẹ, mo ṣe everything, kó sọ nǹkan tó wà láàárín wa àti ìyàwó ẹ, ó sọ anything. Money is private.
So, mi sọ nǹkan tó wà láàárín mi àti ìyàwó yẹn tó pèrè ìyàwó mi, mi sọ fún ẹ.
Why?
Now you listen. Ọtí tí wọ́n ń bú yẹn, ọtí is better than women now. Yes, ìran brand ọtí tó bá wà, they are all better than every woman. Ṣorí àwọn mi ó ti gbà báyìí, èmi náà jọ gbà báyìí, àní bèbí ọ̀yà gbà báyìí, kí ló dé tó fi ṣe báyìí? You know I love you, kò yẹ kó máa lọ bá. Do you understand? Do you even realize where I am the best man in my office? We schooled together. I was the brightest student during our school days. I can take care of myself.
Hey, hey. Hello.
Hi.
The bottle here. Who took my bottle?
Báyọ̀, what's the problem? Mo ń bẹ̀ sọ̀rọ̀, tún bèrè ọ̀rọ̀, ó ń bèrè bottle. Ṣé ẹ̀ ń solution ni? Please go back to your wife.
So you're asking me to go?
I don't say so.
I'll go. No, I'll go. I'll go now. Èmi náà mọ̀ pé normally ó possible pé kí irú òun yẹn ń sìn obìnrin ni ó máa complain.
Ah no, not at all. Complain kẹ̀, kí ló ṣẹlẹ̀?
But I'm just telling you, go back to your wife.
Okay, I'll think about it.
Please.
Ah, madam, orí ẹkún rẹ yìí o, ẹ má sunkún mọ́ wọn. Kókè láti ní dọ́là eléyìí ọkọ tó máa bójú rẹ̀ jẹ́ ẹ ṣé kí ẹ má gbàdúrà fọ ọkọ ìlọkọ dẹ́yìn bọ̀. Èmi nígbàgbọ́ fọ oyún dẹ́yìn wálé èsì bò ń lọ. Ẹ má sunkún mọ́, ẹ dákun.
Amina.
Ma.
Ó ti póṣù 4 báyìí tí Báyọ̀lé ti kúrò lé. Ìrókò mi, Amina. Kò kí n gbé kọ́ mi. Lọ́wọ́ yàrá mi, ó ti kó gbogbo ẹrù ẹ̀ kúrò. Amina, mi mọ nǹkan tí mo ṣe tí mo fi deserve.
Ẹnì kọ́ lù.
Mummy mi. Hello, mommy. Ma. Mummy, bákan náà ni. Mi rí Báyọ̀lé. Ìrókò mi. Okay, ma. Mama bọ̀ wá rí. Mama bọ̀ báyìí, ma. Okay, ma. Amina, bá ń gbé báàgì mi wá, mo fẹ́ lọ sọ́dọ̀ mọ́ mi.
Mo ṣe jẹ́jẹ́ o, ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ mímú tá a máa ṣe náà ni o, à ń bọ̀ ọ̀gá lọ.
Wait! That is so rude of you. Why tó ṣe kanlẹ̀kùn kó tó wọnú ọ́fíìsì mi?
Ìyàwó mi wá sí ọ́fíìsì mi sẹ́yìn. Ó wá drop key ilé mi, ó lóun lọ, ó dẹ̀ ti lọ.
Ìyàwó ẹ̀, are you married? Báyọ̀, o ò ever sọ fún mi pé o ti fẹ́ ìyàwó náà. Anyway, jẹ́ ká tẹ ipa yẹn tì. Kí ló ṣe fún ìyàwó ẹ̀ tó fi bá tiẹ̀ lọ? Ṣó ṣẹ́ ni?
Wọ́n sọ pé ọ́fíìsì yín ló wá kó tó wá ṣe nǹkan tó ṣe lọ́fíìsì mi. So please stop pretending.
Your wife? Kó má jẹ́ ọmọ tó gbé wá fún mi níjọ́sí. Ṣìkẹ́mi, òun ló ń pè níyàwó ẹ̀.
Yes, she is my wife.
Your wife?
She is my wife.
Báyọ̀, o gbé ìyàwó ilé ẹ̀ wá fún mi nítorí owó, òun fi ìyàwó ẹ̀ ṣe pàṣípàrọ̀. Ah, this is amazing. Anyway, kò tẹ̀ sí tó kàn mí bẹ́ẹ̀. Ó kàn wá láti wá book another appointment ni.
Shut up! Just shut up! Mr. Thomas, please just keep quiet. Please. Ẹ má yẹ kí n ever rí yín pẹ̀lú ìyàwó mi mọ́. Tẹ́ bá fẹ́ rí nǹkan míì lẹ́yìn ẹ̀, I don't ever want to see you with my wife again. Please.
Is that a threat?
Yes! Yes, it is a threat. And it is not just an empty threat. Leave my wife alone!
Wo, ó dàbí pé máa pe àwọn ará ọ́fíìsì kó má lọ yọ ọ̀bẹ sí mi bó ṣe yọ ọ̀bẹ síyàwó ẹ̀. Àbúrò bíi pé mi ò mọ̀ pé o fọ̀bẹ threaten ẹ̀ kó tó mú wá sí ọ̀dọ̀ mi bí.
Oh, so ẹ mọ̀ pé ìyàwó mi ni. And all this while ẹ dey pretend like you don't know.
Of course mi ò mọ̀, because mi ò rí ọkùnrin tó máa wà pẹ̀lú right senses ẹ̀ tó máa wá fi ìyàwó ẹ̀ ṣe pàṣípààrọ̀ nítorí owó.
So ó ti rojọ́ fún yín.
Báyọ̀, please leave my office. Ah, ṣé ìwọ ò notice mi wípé àtijọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, mi ò kí ń fi bẹ́ẹ̀ wá bẹ́ẹ̀ ṣeré ní ọ́fíìsì ẹ̀ mọ́, because ìwọ tó fẹ́ pa ìyàwó ẹ nítorí $184 million, definitely o lè pè mí náà because of money.
Mi ò lè pààyàn. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ìyàwó mi yẹn, iṣẹ́ èṣù ni. Mi ò lè pààyàn torí.
Oh, iṣẹ́ èṣù. Iṣẹ́ èṣù ló jẹ́ kó yọ̀bẹ sí? Ṣé iṣẹ́ èṣù ló jẹ́ kó fẹ́ pa? Ó dẹ̀ sọ ẹ pé òótọ́ ni gbogbo ọ̀rọ̀ tó sọ fún mi?
Òótọ́ ni mo sọ fún yín sá. Mi ò lè parọ́. Ọkọ mi ní Báyọ̀ sá.
Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀, mi ò ní fọwọ́ kàn ẹ́, but mo fẹ́ kó ṣe nǹkan fún mi. Mo fẹ́ kó ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan wà láàrin mi àti ẹ̀, because mo fẹ́ wo nǹkan tọkọ ẹ̀ yẹn tó fẹ́ dá lára. Okay?
Okay, sir.
Is that a promise?
Bẹ́ẹ̀ni, sir.
Okay. No, dìde, jókòó.
Ẹ ṣé, sir.
Yeah, yes, ọ̀gá, I am so sorry. Oh, màá padà wá bẹ̀yìn dáadáa. Ẹ jẹ́ kí n tètè wá lọ. I am very sure ọ̀dọ̀ màmá ẹ̀ ló máa lọ, máa lọ ṣàtúnṣe. I am sorry. Okay.
Ọ̀dọ̀ màmá ẹ̀kẹ́ lẹ́ni tó yẹ pé òun àti ọkọ tuntun tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ pèsè fún wọn ti máa wà nínú flight lọ́wọ́lọ́wọ́. Wo, wọ́n ti lọ fún ọ nínú.
No, no. No, it is not possible. It is not possible.
Báyọ̀, ẹ come on. Ah, no, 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 no.
Ah!
Sorry, hey, take it. Báyọ̀, hey, hey, oh, oh, ọmọ kan bẹ́ẹ̀. Oh, Báyọ̀.